Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Yeah, this is Honorable Wumi Oladeji. This first lady Oluwakemi Alao Akala. Oh God.
Ṣé bí yẹn ṣe ń kú lélẹ̀? Ṣé bí yẹn ṣe ń kú lélẹ̀? Ṣé bí yẹn ṣe ń kú lélẹ̀? A jọ ṣe virtual meeting níjẹta ni. Gbogbo wa jọ ṣe meeting ni lórí ọ̀rọ̀ kú bàbá sọ̀hún. Àtọ́gà ń dágbére fún gbogbo wa ni. Ṣé ẹ kọ́gà kú báyìí? Ọ̀gá ṣe wàhálà wọn jẹ́. Ọgọ́ òjì asánjọ́. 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 Ọ̀gá ṣe wàhálà wọn jẹ́. Kò yẹ kọ́gà kú báyìí. Kò yẹ kọ́gà kú báyìí. Kò yẹ kọ́gà kú báyìí. Ẹ̀yẹ rárá rárá ni. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Àwa nílé Ọ̀túnba Christopher Adébáyọ̀ Alao Akala. Yeah, we are back again.
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀.
So bàbá jáde láyé láàárọ̀ yìí.
Kí ló dé? Ọlọ́run mi o. Ẹlẹ́dàá mi o.
Ní kété tán ṣe jẹun tán, wọ́n múra láti máa lọ sí Ìbàdàn.
Ọlọ́run mi o. Ẹlẹ́dàá mi o.
First wife wọ́n fẹ́ ṣe 78th birthday ní Saturday. Wọ́n kàn wọlé pé kan change.
Ìgbà tọ́gà pé 70 wọ́n
Bọ́lọ́jọ́ ṣe dé nìyẹn.
Àwọn fẹ́ ṣe ni. Ah. Ah. Ọlọ́run o. Ọlọ́run o. Ọlọ́run o. Ọlọ́run o. Ọlọ́run o. Ọlọ́run o. Jésù. Jésù. Ṣẹ́bù ọdún lélẹ́yìí ni. Ṣẹ́bù ọdún lélẹ́yìí ni. Àgbàdúrà. Àlọ́ ṣọ́ọ̀ṣì.
Ní Honorable Felix Akande pẹ̀lú àwọn èèyàn.
Orí mi o. Orí mi o. Ọgọ́ ò dágbére fẹ́ni kankan. Ọgọ́ ò sọ fún wa. Àná.
This is olórí ẹbí Ọ̀túnba Christopher Adébáyọ̀ Alao Akala.
Orí mi o. Orí mi o. Wọ́n sọ̀rọ̀ mọ́. Ìlẹ́yìn kankan. Ìlẹ́yìn kankan. Ìlẹ́yìn kankan. Ìlẹ́yìn kankan. Ọ̀gá ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní ayé mi. Ìlẹ́yìn kankan. Ìlẹ́yìn kankan. Ìlẹ́yìn kankan. Ìlẹ́yìn kankan. Àǹtí ẹ̀yìn mi. Ẹ̀rí mi tán. Ẹ̀rí mi tán. Ẹ̀rí mi tán, ìyàwó mi. Daddy, ẹ̀rí mi tán. Ẹ̀rí mi tán. Olórí mi lọ̀gá. Ọgọ́ ò jẹ́ kí n san oore. Ọgọ́ ò jẹ́ kí n san oore. Mo ṣe jọ́ ọ̀nà ọ̀gá tó ń bù mí lówó ni. Ọgọ́ ò jẹ́ kí n san oore. Ah! Ó dáa, mo ti dákẹ́. Kí n dákẹ́. Ok. Mo ti gbọ́. Mo ti gbọ́. Mo ti gbọ́.
Honorable,
Mo ti gbọ́.
Take heart.
Mo ti gbọ́. Mo ti gbọ́ o.
Take heart.
Mo ti gbọ́ o. Mo ti gbọ́. Mo ti gbọ́.
Honorable, take heart.
Mo ti gbọ́. Ẹ lè mú glasses mi.
Ẹ jẹ́ ká gbàdúrà ọdún tó fún.
Ta ló mú fóònù àti glasses?
Ẹ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù. Ní agbára ìmọ̀ Jésù. Ẹ jẹ́ ká gbàdúrà. Orúkọ Jésù. Agbára ẹ̀jẹ̀ Jésù. Ayérayé ọba ìmọ́lẹ̀. Ọlọ́run ọ̀run. A dúpẹ́ fún ipa tí kú ọ̀dà wa kó nú ayé.
And this first lady.
A dúpẹ́ pé níwọ̀nba tí àwọn ẹlẹ́ran ara tí a lè rí, wọ́n gbìyànjú gẹ́gẹ́ bí ọmọ Ògbómọ̀ṣọ́.
Ọmọ wa Olúwakẹ́mi Alao Akala. Ó dùn everybody. Àárín nǹkan kan ṣe sí ni ó dùn wá gan.
Wọ́n la ipa rere. Elédùmarè, wá gbọ́ pé àti yìn wá. Wá gbọ́ pé àti yìn wá. Ṣùgbọ́n tí eléyìí bá ṣẹlẹ̀, eléyìí sọ fún wa pé ọjà làwa ná ní ayé. This world is a marketplace. Bó ti wulẹ̀ apẹ́ láyé tó àpẹ́ lọ́rùn jù bẹ́ẹ̀ lọ. Àwọn bàbá wa ló máa ń pa lówe. Ṣùgbọ́n ń bọ̀ ni a yọjú sí.
Akọ̀rọ̀ èèyàn kan.
Àdìgbẹ́ ṣe torí bàbá ó ṣe bàbá tó lè ṣe lórí àwọn ènìyàn, ó ṣe bàbá tó lè ṣe lórí ọkùnrin, lórí obìnrin nílùú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè. Jésù Kristi, ọ̀yá ẹgbọ́pẹ́ wa. Àtẹ̀gbẹ́ ṣe torí pé àwọn ọmọ rẹ̀ wọn ò ṣáájú ẹ̀ lọ, ìyàwó ẹ̀ wọn ò ṣáájú ẹ̀ lọ. Bàbá ẹ sọ ẹni ọ̀dà kámakayọ ọjọ́ wa kó lè bá àfúrá sí ipò ọgbọ́n. Àkókò tẹ fún wọn náà ní 70 years lẹ fún wa nínú Bíbélì. Adigbọ́ torí pé bàbá yìí ó lé Jésù Olùgbàlà, ọ̀yá ẹgbọ́pẹ́ wa. Ẹ̀yin mọ́, ọ̀yá ẹgbọ́pẹ́ wa. Ọlọ́run àpáta ayérayé, ìjọba wa kẹ́kọ̀ọ́ yìí láṣàálẹ̀ òní bẹ́ẹ̀ ṣe fi àánú bí Ádámù wò nínú ọgbà Édẹ́ẹ̀nì. Ọ̀yá ìdílé yìí orí kọ̀ọ̀kan tó wà nínú ìjókòó yìí, Jésù ọ̀yá fàánú bẹ̀ wá wò. Bàbá ọ̀yá fàánú bẹ̀ wá wò. Jésù ọ̀yá fàánú bẹ̀ wá wò. Ìdílé yìí dọwọ́ rẹ, ibi mọ́jọ bá wọn, ìkorò mọ́jọ wọlé mọ́, ìbànújẹ́ mọ́jọ wọlé mọ́. Dáàdì mọ́mí, torí pé wà nínú ìjókòó yìí lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ìlú Ògbómọ̀ṣọ́ ibi ò ní wọbẹ̀. Ìlú Ògbómọ̀ṣọ́ ibi ò ní wọbẹ̀. Ohun tí ìránṣẹ́ yìí fi sílẹ̀, ọwọ́ ìdìbàjẹ́ mo ní kò ní kàn wá. Ha, Jésù Kristi, àṣẹ lọ́tìtọ́ lọ wà láàyè. Ọjọ́ Sátidé tí ń ṣe ìnáwó, mo wá bá bàbá. Bàbá ní ìránṣẹ́ mi máa lọ lé, mò ń sọdún, máa ké sí ọ. Ah, àṣìdá is the head. Jésù Olùgbàlà, Ọlọ́run àpáta ayérayé, ìwọ ló níṣẹ́ rẹ o. Ọyá ìdílé yìí, ọyá gbaṣẹ́ rẹ ṣe. Dádì mọ́mì, ìjọba ọ̀run a ò ní dàwátì. Ah, ìjọba ọ̀run a ò ní dàwátì. Ah, ohun tí bàbá yìí ṣe kó tó lọ, ó kéde ìrere, ó kéde ìrere inú gbọ̀ngàn yìí. Jésù Olùgbàlà, agbára tó wà nínú ìrere, Jésù ọyẹ fi tẹ̀wá náà lẹ́yìn. A ò ní sọkó, bẹ́ẹ̀ ni ó rí, ó ti rí bẹ́ẹ̀. Jésù Kristi Olúwa wa.
Ìyá ṣùgbọ́n bẹ́ẹ̀ a wà nínú Ọ̀túnba Christopher Adébáyọ̀ Àlàó Akálà.
Bàbá Lámìjú dọwọ́ rẹ, Ọlọ́run àpáta ayérayé, Lámìjú dọwọ́ rẹ, Olúwa bá dì mú. Lámìjú orí yẹn mọ́jọ gbàbí, ìṣẹ̀dá rẹ̀ mọ́jọ gbàbọ̀dé. Lámìjú ohun tó nílò náà ni ọgbọ́n àti ìmọ̀ àti òye. Yes, ìtọ́bọ̀tọ́kùnrin yìí nílò ní Olúwa bá fi fún. Jésù bá fi fún. Olúwa bá ń pamọ́, Olúwa bá ń pamọ́, Olúwa bá ń pamọ́. Lámìjú orí rẹ̀ ò ní gbàbí, àtàwọn yòókù rẹ̀ ìṣẹ̀dá wọn ò ní gbàbọ̀dé. Ọ̀dà ayọ̀ la fi wọnú ọdún yìí. Ìgbà tó ń ṣe program Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ ó kú ní ọdún 12. Olúwa o, àṣìwọ̀n ló níṣẹ́. Ọ̀dà Lámìjú àtàwọn àbúrò rẹ̀ àtàwọn yòókù rẹ̀ lórúkọ Jésù, ibi ò ní bá wa. Ilé Akálà ìkorò kò ní wọ bẹ̀ mọ́. Ilé Akálà ìkorò kò ní wọ bẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni ó rí, ó ti rí bẹ́ẹ̀. Jésù Kristi Olúwa wa.
So gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run wọ́n ń gbàdúrà. Wọ́n bá ṣe ń dé ni gbogbo wọn ń gbàdúrà.
Ìtí ọba jẹ náà ni ọmọ bá wọn jẹun.
Ara àwọn ẹ̀yà tí wọ́n ń jẹ tí wọ́n sábà ń ṣàánú fún un. Gbogbo àwọn ẹ̀yà arúgbó ló ń wá. Everybody, gbogbo inú ilé kan bóbó. Àwọn èèyàn ń dárò lọ́tún lósì. That is That's Congo TV. Wọ́n bá kánú. Live, live mọ́.
Ẹ bá wà ń bẹ̀.
Èmi ni ìyá jẹ. Àkàlà.
So ẹ Dákẹ́, gbogbo ẹ̀ silent. Ó ṣe bí àlá, ó dàbí àlá lójú gbogbo àwọn èèyàn. So a wà nílé Ọ̀túnba Christopher Adébáyọ̀ Àlàó Akálà báyìí. President ni wọ́n ti bàbá ti wà ní mọ́ṣúárì. So àwọn èèyàn wá láti fún ìbánikẹ́dùn.
Hello? Okay, màá kà. Okay.
As you can see, àwọn èèyàn ṣáàdó gangan, àwọn èèyàn jókòó, wọn ò sọ̀rọ̀. Ó dùn àwọn èèyàn púpọ̀, but Ọyọ́ náà ń jẹ̀dá lọ. A ṣì wà nílé Ọ̀túnba Christopher Adébáyọ̀ Àlàó Akálà. Bí gbogbo àwọn èèyàn ṣe ń bá wọn kẹ́dùn, ṣe ni àwọn èèyàn dákẹ́ jẹ́. K'Olúwa kó tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. So bí program yẹn bá ṣe ń lọ, a máa máa jẹ́ kẹ́ mọ̀. Tó bá ṣe ń lọ, a máa máa jẹ́ kẹ́ mọ̀. But president ní báyìí, tó wà nílẹ̀ ni pé àwọn èèyàn ṣà ń wá fún ìbánikẹ́dùn president ní báyìí. So this is Alhaji Sare Gold. Alhaji Sare Gold. Àwọn náà wá fún ìbánikẹ́dùn Ọ̀túnba Christopher Adébáyọ̀ Àlàó Akálà. It's terrible. It's terrible. First lady wà ń bẹ̀.
Are you the staff of
Wọn ò lè sọ̀rọ̀ ńsìn. Wọn ò lè sọ̀rọ̀ ńsìn.
Ask around for his media aide. Ask around, ask around. He has a media.
Ìjọ ní ti ta lè ṣe tẹ́ lè ṣe ń sìn yẹn. Nǹkan tẹ́ ń ṣe lẹ̀ lè ṣe fún wa.
Ní àǹfààní àti lè bá olórí sọ̀rọ̀ lórí bí ìṣẹ̀lẹ̀ náà ṣe màmá wa tí wọ́n jẹ́ ìyàwó olóògbé, wọn láǹfààní àti báwọn èèyàn sọ̀rọ̀.
Razor.
Ẹ lọ bá Honorable sọ̀rọ̀.
Yes.
You can talk to Honorable Bùnmi Ọládèjì. Òun náà compose, òun náà compose. A ṣì wà ń bẹ̀, àwa nílé Ọ̀túnba Christopher Adébáyọ̀ Àlàó Akálà. So àwọn èèyàn dákẹ́ jẹ́ fún ìbánikẹ́dùn. Ó jẹ́ nǹkan tó dùn gbogbo àwọn èèyàn. A ti rí Honorable Olúṣẹ́gun Dòkun-Bobik, a ti rí àwọn ikọ̀ Alhaji Senator Ọmọ́táyọ̀ Bàtáì Buhari, a ti rí àwọn ikọ̀ àwọn Dr. Samson Adéwálé Ládégòkè. Bákan náà, a ti rí àwọn Ògbómọ̀ṣọ́ First Group.
Ẹ pẹ̀lẹ́ bọ̀dà. Yes, sir.
This one. Taribo. This Baba Ewe Alao Akala Taribo. Àwọn ẹni yìí ló wà ní charge gbogbo àwọn ìwé tó máa ń empower tí Ọ̀túnba Christopher Adébáyọ̀ Àlàó Akálà máa ń ṣe empowerment fáwọn ìwé pẹ̀lú scholarship. So Alábẹ́dé akọ̀ròyìn bàbá. Lawan akọ̀ròyìn o. So Ọ̀túnba Christopher Alao Akala, wọ́n jẹ́ èèyàn kan tó jẹ́ pé ó kọjá òpó múníró, ọ̀pọ̀lọpọ̀ bí igi àràbà tí àwọn igi yòókù so mọ́ lọ́túnba Christopher Alao Akala jẹ́. So eléyìí jẹ́ nǹkan tó jẹ́ kí gbogbo àwọn èèyàn ó dákẹ́ kápẹ́rọ́rọ́, torí pé irú Ọ̀túnba Christopher Alao Akala, irú wọn ṣọ̀wọ́n láti rí. So a ṣì wà nínú Ògbómọ̀ṣọ́ báyìí nílé Ọ̀túnba Christopher Adébáyọ̀ Alao Akala. Àti rí àwọn tìlú Ghana, àwọn náà ti ń follow wa, àwọn tìlú Ghana. Káàbọ̀ rẹ̀ akọ̀rọ̀ èèyàn. DKB. This is Her Excellency First Lady Ìyá wa Olúwakẹ́mi Alao Akala. So màmá wa Adéwùsì wọ́n ránṣẹ́ wá. Màmá wa Adéwùsì látọ̀dọ̀ wọn, àwọn èèyàn náà wá ṣe, wọ́n wá kí wọn. So my people, I will be back soon. Tó bá ṣe ń lọ, á tún máa jẹ́ kẹ́ mọ̀. Màá ṣètò padà wá ṣẹ́gbọ́. Mo ṣì wà pẹ̀lú yín.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.